Olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, ẹ sún mọ́ mi níbí o lénìí, kẹ́ ẹ wá fojú yín rí, kẹ́ ẹ fetí yín gbọ́ àwọn pásítọ̀ orílẹ̀-èdè Nàìjíríà 20, 20 Nigerian pastors, tí wọ́n jẹ́ kí èṣù yá wọn lò tàbí tí wọ́n fira wọn sílẹ̀ fún èṣù àti àwọn ọmọ ogun ẹ̀ láti rí wọn gbéṣe, láti rí wọn yálò, kí wọ́n wá ṣe ìjàmbá fọ́mọlàkejì wọn. Àwọn kan nínú wọn, wọ́n ti gbé wọn lọ ilé ẹjọ́, ilé ẹjọ́ ti dájọ́ wọn. Àwọn kan ti wà lẹ́wọ̀n, àwọn kan dẹ̀ sì ń dúró de ẹjọ́ tí àwọn adájọ́ fẹ́ dá, wọ́n sì ń ṣe ẹjọ́ wọn lọ́wọ́. Àkọ́kọ́ ni Bishop Ṣèyí Daniel, tí ó jẹ́ olùdásílẹ̀ Irene Christian Ministry, tí wọ́n rán lọ sí ẹ̀wọ̀n gbére látàrí pé ó fi tipátìkúùkù ní kí ọmọ ìjọ ẹ̀ obìnrin wá sí ilé ẹ̀. Ìgbà tí yẹn máa délé ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní fi nǹkan ọmọkùnrin ẹ̀ hàn án. Bó dẹ̀ ṣe fi ń hàn án, ó fi ń kàn án lára débi wípé ìgbà tí ara arábìnrin yìí ò gbà á mọ́, ó kígbe síta. Òun lọ̀rọ̀ ṣe dọ̀rọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá sì mú un lọ sọ́dọ̀ àwọn tọ́rọ̀ ẹ̀ kàn lẹ́ka ìfipábánilòpọ̀ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Láti bẹ̀, ó dèrò ẹ̀wọ̀n nítorí pé Bishop Ṣèyí Daniel, founder Irene Christian Ministry, kò lè mára dúró, ó jẹ́ kí èṣù yá wọn lò, ó ti dẹni tó wà ní ìgbèkùn ayérayé báyìí. Ẹnì kejì ní babaláwo kan tẹ́lẹ̀ rí tó lọ́lọ́run pé òun, ó sì lọ́ọ́ dá ilé ìjọsìn tiẹ̀ sílẹ̀. Àmọ́ ńgbà tó rí i pé ilé ìjọsìn ò lọ bó ṣe yẹ kó lọ, nínú ìwádìí ó di mímọ̀ pé ìyàwó ẹ̀ ló fi ṣètùtù ọlà. Ó fún un lọ́rùn títí tí tónítọ̀hún fi gbẹ́mìí mì. Ọwọ́ bá wọ́n fọwọ́ òfin mú un. Lákòókò tá à ń sọ yìí, ó sì wà níbi tó ti ń jẹ́jọ́. Ẹnì kẹta ni Reverend Chukwuemeka Ezeugo, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Reverend King, General Overseer Christian Praying Assembly. Òun ní ìwádìí fi yé wa pé ó ra epo bẹntiró, ó fi dáná sun ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ̀ látàrí pé lòun fẹ́ ṣe deliverance of fire, ìyẹn baptism of fire tó ní ṣe pẹ̀lú kí wọ́n gba iná láti ọ̀run wá, léyìí tá a jẹ́ kí gbogbo ìṣòro ayé wọn kó dópin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ará àjọ ẹ̀ tó dáná sun yìí, òun ni wọ́n gbẹ̀mí mì. Àwọn kan tí ò sì gbẹ̀mí mì lẹ́yìn tó ṣe ìrìbọmi iná yìí fún wọn, òun ló fi wọ́n sílẹ̀, ò kò tọ́jú wọn, ó fi wọ́n lẹ̀ kí ìyà máa jẹ wọ́n. Lagos State High Court, ìyẹn ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó, ó dá ẹjọ́ kú fún Reverend King, ṣùgbọ́n Reverend King gbé ọ̀rọ̀ yìí lọ sí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Láti ibẹ̀, ó gbé ẹjọ́ yìí títí dé ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Supreme Court. Àmọ́ ó, Supreme Court dúró lórí nǹkan tí Lagos State High Court sọ ni. Wọ́n ní kí wọ́n lọ pa á. Látìgbà náà, ó sì ń dúró de ẹni tó máa buwọ́ lu ìwé àṣẹ pé kí wọ́n lọ pa Reverend King. Nǹkan tó wá yanilẹ́nu nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé àwọn tí wọ́n sì jẹ́ olùfọkànsìn nínú ilé ìjọsìn Reverend King ni wọ́n sì ń lọ sí ṣọ́ọ̀ṣì yìí o. Gbogbo nǹkan tó sì ń kọ́ wọn ló sì ń tẹ̀lé bí Reverend King sì ṣe ń dúró de ìdájọ́ ẹ̀ tó. Ṣé ń fọkàn bá mi lọ o, ẹ̀yin olólùfẹ́ wa? Ẹnì kẹrin ni Pásítọ̀ Michael Olúrónbí, tó jẹ́ ẹni àmì òróró Ọlọ́run, tó jẹ́ ọmọ 60 ọdún. Ìlú òyìnbó ní United Kingdom, UK, òun ló ṣèdásílẹ̀ ilé ìjọsìn ẹ̀ sí. Àwọn èèyàn sì wá ń jọ́sìn ńbẹ̀. Àmọ́ ṣá, wọ́n fẹ̀sùn kàn án pé òun fi tipátipá bá ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ilé ìjọsìn ẹ̀ ní nǹkan papọ̀ lọ́nà àìtọ́, àti wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló fún lóyún lẹ́yìn tó ti bá obìnrin 98, 88 women, ní nǹkan pọ̀, tọ́pọ̀lọpọ̀ wọ́n sì lóyún. Ọwọ́ tẹ̀ ẹ́, wọ́n sì rán lọ sí ẹ̀wọ̀n ọdún 34, 34 years in prison, pẹ̀lú ìyàwó ẹ̀, nítorí pé àjọmọ̀ wọn àti ìyàwó ẹ̀ ni wọ́n dìjọ mọ̀ ń pa ẹ̀ ní. Ẹnì karùn-ún ni Pásítọ̀ Timothy Ọmọ́tọ̀ṣọ́, tó jẹ́ pásítọ̀ àti olùdásílẹ̀ Jesus Dominion Church tí wọ́n ṣèdásílẹ̀ lórílẹ̀‐èdè South Africa. Ó jẹ́ ní ọdún 75. Ní báyìí o, wọ́n ti fẹ̀sùn kàn án pé ó ṣe ẹ̀ṣẹ̀ tí òǹkà ẹ̀ lé ní 60.
Tí gbogbo ẹ̀ sì ní í ṣe pẹ̀lú pé ó ń bá àwọn ọmọ kéékèèké tí wọn ò tí ì pọ́mọ ọdún 18, teenagers, tí wọ́n jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ akọrin ní ṣọ́ọ̀ṣì ẹ̀, òun ló ń bá wọn ní nǹkan papọ̀ lọ́nà kò tọ́. Wọ́n wáá fọwọ́ òfin mú un. Bí wọ́n ti fọwọ́ òfin mú yìí, kì í ṣe bójú lásán ni o. Ó ń sá lọ láti orílẹ̀-èdè South Africa wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Pápákọ̀ òfurufú airport lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Ẹnì kẹfà ni Pásítọ̀ Melody Àjíjà tó jẹ́ General Overseer Lightway Ministry. Òun ni wọ́n mú tọ́wọ́ sì tẹ̀ látàrí pé ó ń ṣètò ayédèrú miracle òjijì ní ṣọ́ọ̀ṣì ẹ̀ tó wà ní Warri ní Delta. Àwọn iṣẹ́ ìyanu tí kì í ṣòótọ́ òun ni Pásítọ̀ Melody Àjíjà, General Overseer Lightway Ministry, òun ló mú tira. Ọwọ́ sì tẹ̀ ní Warri, Delta, ó sì ń dúró de ìdájọ́. Ẹnì keje ni Pásítọ̀ Adétòkunbọ̀ Adérọ́pò tó jẹ́ founder and general overseer New Life Ministry ní Ṣàgámù nípínlẹ̀ Ògùn. Pásítọ̀ yìí bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ajínigbé látàrí pé lòun ń wá owó tóun fẹ́ máa fi ṣàánú àwọn èèyàn, òun sì ń wá owó tóun máa fi jẹ́ kí ilé ìjọsìn òun gbèrú sí i. Bó bá ti jí àwọn èèyàn yìí gbé, á fi wọ́n sínú ìgbèkùn nínú ilé kan tí ó jẹ́ abẹ́ẹ̀lẹ̀ tó kọ́ sínú ṣọ́ọ̀ṣì ẹ̀ tó wà láyìíká ṣọ́ọ̀ṣì ẹ̀. Ibẹ̀ ló máa ń kó àwọn èèyàn sí. Ìgbà tí àṣírí ẹ̀ tú tó dọ́dọ̀ àwọn ọlọ́pàá ló ní ṣé bóore lòun fẹ́ máa ṣe fáwọn èèyàn, ṣé bóun dẹ̀ fẹ́ máa fowó òun ṣàánú ni kí ṣọ́ọ̀ṣì òun bá tóbi, òun lòun ṣe di ẹni tó ń jíyàn gbé. Abẹ́ẹ̀rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ìràgó. Ṣé ń bá mi ká lọ, ẹ̀yin olólùfẹ́ wa? Ẹnì kẹjọ ni Pásítọ̀ Godson Akubuiro tó jẹ́ ẹni ọdún 49. Òun ni General Overseer Mountain of Breakthrough Ministry. Ìyẹn ń tiẹ̀ o, ó ń tẹ owó náírà tiẹ̀ ní Nìkòròdú nípínlẹ̀ Èkó. Nígbà tí ọwọ́ bá a tó dọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó ní ṣe bọ́wọ́ tóun ń tẹ̀ yìí, àwọn tí wọn ò rí jájẹ dáadáa nínú ilé ìjọsìn òun, torí wọn lòun ṣe ń tẹ̀wọ́ yìí o, kí wọ́n bá máa rí owó fi ṣe ayé wọn, kí wọ́n bá rí owó pè ránṣẹ́ lòun ṣe ń tẹ owó yìí, òun fi ń ràn wọ́n lọ́wọ́ ni. Ẹnì kẹsàn-án nínú àwọn pásítọ̀ tó jẹ́ kéṣù yá àwọn lò ní Pásítọ̀ Timothy Abiola tó jẹ́ pásítọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Òun mú ìbọn ní oníbi tó tọ́jú ẹ̀ sí, ó sì yìn lu Pásítọ̀ Bámijí Ìlọ̀rí látàrí pé ó ṣe òun. Ẹ̀ṣẹ̀ tó yí Pásítọ̀ Bámijí ṣe Pásítọ̀ Timothy Abiola ní kò tí ì jẹ́wọ́ fáwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ṣùgbọ́n bó bá jẹ́wọ́ tán lẹ́yìn tí wọ́n yanjú gbogbo ọ̀rọ̀ rẹ̀, adájọ́ á dá a lẹ́jọ́ tó tọ́ àti ẹjọ́ tó yẹ. Pásítọ̀ kẹwàá nínú àwọn pásítọ̀ tó jẹ́ kéṣù yá àwọn lò ní Pásítọ̀ Felix Ọ̀para tó jẹ́ ẹni ọdún 39. Òun ni resident pastor Mercy House Church International. Wọ́n mú òun ní ìpínlẹ̀ Rivers ní ìgbà tí wọ́n sọ pé ó fi tipátipá bá ọmọ kékeré ọmọbìnrin 16 tó ń wá sí ṣọ́ọ̀ṣì ẹ̀, òun ló fi tipátipá bá ní nǹkan pọ̀ láti lè tura. Ó tún wáá sọ fọ́mọ yìí pé bó bá fi lè sọ fẹ́nikẹ́ni, òun máa rí i pé ayé rẹ̀ pin ni. Ó wáá ní kọ́mọ yìí kó búra pé bọ́rọ̀ yìí bá fi lè jáde síta, ó ń gbọ̀nà alákejì lọ ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọmọ jẹ́wọ́ o. Wọ́n mú Pásítọ̀ Felix Ọ̀para, ó di iwájú adájọ́ ní Rivers State Magistrate. Adájọ́ ní kọ́kọ́kọ́ sọ sí Port Harcourt Prison náà kó lọ́ọ́ máa gbafẹ́ ńbẹ̀, básìkò ìjẹ́jọ́ ẹ̀ bá tó, òun á mẹjọ́ tóun fẹ́ dá. Pásítọ̀ kọkànlá ní Pásítọ̀ Ugochukwu Emmanuel tó jẹ́ General Overseer Christ Living Hope Church. Wọ́n mú olùṣọ́ àgùntàn yìí pẹ̀lú wrap cannabis, ìyẹn igbó tí òǹkà ẹ̀ jẹ́ 54, 54 sticks of cannabis, nígbà tó lóun ń lọ ṣe crusade lórílẹ̀‐èdè Kenya. Pásítọ̀ kejìlá ní Pásítọ̀ Asoata tó jẹ́ senior pastor New Glory Revival Church, ẹni tó ní nǹkan papọ̀ pẹ̀lú choir mistress tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìgbà tára choir mistress ò yá, tíyẹn dẹ̀ ń wò ó pé òun lóògùn lóògùn oògùn ò lọ, ó bá pọkọ ẹ̀ jókòó pé à jẹ́ ń jẹ́wọ́ o.
Pásítọ̀ ti ṣe nǹkan báyìí báyìí pẹ̀lú òun o, àwọn ti jọ hùwà kò tọ́. Ní kíá, ọkọ mẹ́jọ lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá lọ mú pásítọ̀. Pásítọ̀ ní ẹ̀ẹ̀mejì péré lòun ṣe o, ẹ̀ẹ̀mejì ni, àtẹ̀kíní àtẹ̀kejì, kì bá pé mẹ́ta àbí mẹ́rin. Ṣó yẹ Pásítọ̀ Àsówàtà láti wúrúwà báyìí? Pásítọ̀ kẹtàlá ni Pásítọ̀ Michael Bassey tó jẹ́ ẹni ọdún 55. Pásítọ̀ yìí, òun ni olùdásílẹ̀ United Evangelical Church. Wọ́n ká orí èèyàn mọ́ ọ lọ́wọ́ pẹ̀lú àwòrán tí wọ́n yí mọ́nú aṣọ pupa. Kí lórí èèyàn ń wá dọ́dọ̀ pásítọ̀? Ó sì wà níbi tó ti ń jẹ́jọ́ o. Bí wọ́n bá parí ìjẹ́jọ́, adájọ́ á dá a lẹ́jọ́ tó tọ́ àtèyí tó yẹ. Pásítọ̀ kẹrìnlá ni Pásítọ̀ Joseph Igwema tó jẹ́ pásítọ̀ Global Influence Ministry. Ó jẹ́ ẹni ọdún 34, 34 years. Ìpínlẹ̀ Edo ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú pásítọ̀ yìí látàrí pé ó ń bá akọrin inú ṣọ́ọ̀ṣì ẹ̀ ní nǹkan pọ̀. Ohun tó yanilẹ́nu níbẹ̀ ni pé òun náà ló ṣe ìgbéyàwó fákọrin ìyá àtọkọ ẹ̀ o ní ọdún díẹ̀ sẹ́yìn. Abirúfẹ́ ìwà burúkú wo leléyìí? Ìwọ ló so wọ́n papọ̀ ní ìdàpọ̀ mímọ́, ìwọ náà ló tún ń tú yìgì látàrí pé òun bá kwaya akọrin ní nǹkan nínú ṣọ́ọ̀ṣì. À ń kà á lé ní èjì ẹ̀ta àti dórí ìkẹẹ̀ẹ́dógún báyìí. Pásítọ̀ Gbẹ̀ngà Fílàní tó jẹ́ pásítọ̀ Celestial Church of Christ ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó fi èrú àti ìṣípayá tí kì í ṣe òótọ́ ó fi jíṣẹ́ fún ọmọbìnrin ẹni ọdún 19 tó lóyún oṣù 5 sínú pé kó máa bọ̀ nílé ìjọsìn kó wáá ṣe iṣẹ́ ìdáǹdè àti ìtúsílẹ̀. Ṣùgbọ́n bí ọmọbìnrin yìí ṣe dé, ó ní pé kí ó sùn sílẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní fi anointing oil pa nǹkan ọmọkùnrin rẹ̀, ló dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọlé jáde lára arábìnrin yìí. Ìgbà tí yẹn wò ó pé ṣé ìdáǹdè náà lòun ń ṣe yìí ṣá, àbí ṣẹ̀ṣẹ̀ ìtúsílẹ̀ náà ló wáá le tó tó báyìí, ló ké gbàjarè síta. Lọ́wọ́ bá tẹ Pásítọ̀ Gbẹ̀ngà. Pásítọ̀ Gbẹ̀ngà wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá báyìí o, ó ti ń kà bòròbòrò. Pásítọ̀ kẹrìndínlógún ni Pásítọ̀ Nduka Anyanwu tó jẹ́ ẹni ọdún 28, 28 years. Pásítọ̀ The Lord's Chosen Charismatic Church, Oṣòdì, nípínlẹ̀ Èkó ni. Ó sì bá àwọn ọmọ ìyá méjì ní nǹkan papọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ọjọ́ orí àwọn ọmọ yìí ní ọmọ ọdún 13, 13, àti ọmọ ọdún 17, 17. Ó ṣáà sọ pé òun ò mọ̀gbà tí gbogbo ẹ̀ bà lé òun lórí. Lẹ́ẹ̀kínní, ẹ̀ẹ̀kejì, ìkẹta tó ò tiẹ̀ lè káyé ìgbà, ọmọ ìyá méjì, ọwọ́ ti tẹ̀ ẹ́, wọ́n ti dájú ẹ̀, wọ́n sì ti rán an lọ sẹ́wọ̀n gbére. Pásítọ̀ kẹtàdínlógún, Pásítọ̀ Timothy Ayọ̀délé, òun ni kò fi tọmọnìyàn ṣe látàrí pé orí pé àwọn kan ń jà, wọ́n ní gbólóhùn asọ̀ nínú ilé ìjọsìn ẹ̀, ọkọ àtìyàwó wọn kẹjọ wá bá ẹ. Ó ní kí ìyàwó àtàwọn ọmọ méjèèjì kan máa kó bọ̀ nílé ẹ̀, kí wọ́n wá dúró sọ́dọ̀ ẹ̀ díẹ̀ kíjà fi lọlẹ̀. Bó o ti ń báyà ní nǹkan pọ̀ ló ń bá àwọn ọmọ náà ní nǹkan pọ̀ lójoojúmọ́ ayé yìí. Ó ti wà lọ́dọ̀ àwọn agbófinró o. Láti bẹ̀ wọ́n á gbé e lọ sọ́dọ̀ adájọ́, wọ́n á dájọ́ ẹ̀ fún un. Pásítọ̀ kejìdínlógún, Pásítọ̀ Sunday Egbo ti Christ Mercy Ministry tó wà nípínlẹ̀ Enugu, òun ni àwọn ọlọ́pàá ti fi ojú ẹ̀ hàn ní gbangba pé ó pe ọ̀kan lára àwọn ọmọ ilé ìjọsìn ẹ̀, ó sì bẹ̀rẹ̀ sí ní fipá bá a ní nǹkan pọ̀. Ó tún wáá sọ fún un pé bó bá fi lè sọ nǹkan kan, òun máa fi òkúta dídán kan tó kún fún oríṣiríṣi agbára, òun máa fi gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Kódà ó tún gba aṣọ lára arábìnrin yìí. Ìgbà tí yẹn bẹ̀rẹ̀ sí ní pariwo síta káwọn èèyàn gba òun nínú ilé, òun ni wọ́n padà wá yọ ọ́ lọ́dọ̀ pásítọ̀ Sunday, èèyàn burúkú tó jẹ́ kẹ́mi èṣù kó gbé òun wọ̀. Ó sì sọ pé lóòótọ́ lòun hùwà yìí o, àwọn ọlọ́pàá sì ti ń báṣẹ́ ìwádìí lọ. Olùṣọ́ àgùntàn 19 tí ọwọ́ pálábá rẹ̀ ségi tí wọ́n sì ti fi ọwọ́ òfin mú tó ń dúró de ìjẹ́jọ́, òun ni Pásítọ̀ Ebenezer Ajígbọ́tolúwa tó jẹ́ founder and general overseer, Church of the Lord, Abẹ́òkúta.
Òun ni wọ́n fi ọwọ́ òfin bà látàrí pé ó ń fi tipátipá bá ọmọ ìyá méjì ní nǹkan pọ̀. Lẹ́yìn èyí, ó tún fún wọn lóyún. Báwo wá ló ṣe lè parú itú tó pa yìí? Ṣe ló parọ́ fún àwọn ẹbí yìí pé kí wọ́n mú àwọn ọmọ méjèèjì, kí wọ́n yẹ kó wá máa gbé láyìíká ilé ìjọsìn fún ìgbà díẹ̀. Wọ́n fọmọ ṣọ́ pásítọ̀, pásítọ̀ fọmọ ìyá méjì lóyún. Pásítọ̀ tó kẹ́yìn tó jẹ́ pásítọ̀ 20 tọ́wọ́ ti tẹ̀ látàrí pọ́n hùwà kò tọ́ ní Pásítọ̀ Paul Abam, tí wọ́n fẹ̀sùn kàn pé a máa lọ rí oògùn mọ́lé onílé, àwa ní kó mú 5,000 wá kóun bá lè yọ oògùn yìí kúrò nínú ilé wọn. Àti wá níṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu lòun ń ṣe. Àwọn tó jẹ́ ọ̀dọ́ ní agbègbè ibi tó ti ń ṣe ilé ìjọsìn nípínlẹ̀ Rivers ni wọ́n kéde ẹ̀ síta, wọ́n pariwo ẹ̀ síta bákan náà, wọ́n sì mú un dé ọ̀dọ̀ ọlọ́pàá. Ní báyìí o, ó ti ń jẹ́jọ́, ó ti ń kà bòròbòrò níwájú adájọ́. Ẹ̀yin olólùfẹ́ wa níkànnì Yorùbá Gidi TV, àbẹ́ẹ̀ rí pé ẹni agbójú okùn lé ò jẹ́ ní àgbà, ẹni a ní ó kíni lẹ́yìn ẹ̀gún ló fi sọ́wọ́. Nígbà tó jẹ́ pé àwọn pásítọ̀ tó yẹ ká tún gbẹ̀mí lé, ká fẹ̀mí ṣọ́, ló ti wá sọra wọn di ẹni tí ò ṣeé finú tán. Wọ́n ti sọra wọn dẹni tí a lè gbọ́kànlé mọ́. Èyí ò túmọ̀ sí pé kò wá sáwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ṣì ń bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n àwọn 20 rèé tó jẹ́ pásítọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti hùwà kò tọ́, tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ tàbí wọ́n tiẹ̀ ti dá ẹjọ́ wọn. Ẹ ṣeun fúnfẹ̀ẹ́ tẹ́ ẹ ní sí wa o. Ẹ máa like, ẹ máa comment, kẹ́ ẹ máa share àwọn fídíò wa nígbà gbogbo. Ẹ ṣeun.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Ibo.
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ.
Ṣe púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ Yorùbá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K subscribers.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.